Ọlọ́run ìfẹ́, àwa yìn ọ́ o, Ọlọ́run ìfẹ́ o, àwa júbà rẹ. A júbà yín, Ọlọ́run ìfẹ́, torí pé ẹ̀yin ni ẹ dá ayé àti ọ̀run, ẹ̀yin lẹ dá wa, ẹ̀yin lẹ mọ̀ wá, ẹ̀yin lẹ mọ̀ wá kí a tó dé inú oyún ìyá wa, tí a tó wá sáyé. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tún jẹ́ kí á rí ìmọ́lẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ṣọ́, kì í ṣe agbára, kí ó ṣe pé oore ọ̀fẹ́ òun náà ni a rí gbà. Lórí ètò Ọ̀run Ṣí la tún wà lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa la tún wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a ti ń sọ̀rọ̀ lórí ètò Ọ̀run Ṣí èyí tí a kọ lọ́wọ́ láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti ń sọ̀rọ̀. Kí wá ní àkọlé ẹ̀kọ́ wa tòní? Àkọlé ẹ̀kọ́ wa tòní, òun náà ni ìfẹ́ tí ó péye. Ìfẹ́ tí ó péye, òun náà ni àkórí ẹ̀kọ́ wa ti èní. Àkọ́sórí wa tẹ̀ní, inú bo ní a ó ti rí? A ó rí kà ní inú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 24. Inú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 24, ibẹ̀ ni a ó ti rí àkọ́sórí wa títí èní kà. Ẹ máa bá wa ká lọ. Àwa ti mọ̀, a sì gba ìfẹ́ tí Ọlọ́run sí wa gbọ́. Ìfẹ́ ni Ọlọ́run, ẹni tí ó ń gbé inú ìfẹ́, ó ń gbé inú Ọlọ́run, àti Ọlọ́run ní inú rẹ̀. Èyí ni Bíbélì ká wa títí, eléyìí ni àkọ́sórí wa títí àárọ̀ yìí. Bíbélì ká wa títí àárọ̀ yìí náà, a ó rí kà nínú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 15 sí dé 21. Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 19 títí dé 19, èyí tí òun náà ń kà báyìí wípé ẹnikẹ́ni tí ó bá ń jẹ́ wípé Jésù ọmọ Ọlọ́run ni, Ọlọ́run ń gbé inú rẹ̀, òun náà gbé inú Ọlọ́run. Àwa ti mọ̀, a sì gba ìfẹ́ tí Ọlọ́run ní sí wa gbọ́. Ìfẹ́ ni Ọlọ́run, ẹni tí ó bá sì ń gbé inú ìfẹ́, ó ń gbé inú Ọlọ́run, àti Ọlọ́run ní inú rẹ̀. Nínú èyí ni a mú ìfẹ́ tí ó wà nínú wa pé kí àwa kí ó lè ní ìgboyà ní ọjọ́ ìdájọ́, nítorí pé bí ó ti rí, bẹ́ẹ̀ ni àwa sì rí ní ayé yìí. Ìbẹ̀rù kò sí inú ìfẹ́, ṣùgbọ́n ìfẹ́ tí ó pé lé ìbẹ̀rù jáde, nítorí tí ìbẹ̀rù ní ìyà nínú, ẹni tí ó bẹ̀rù kò pé ní ìfẹ́. Àwa fẹ́ràn rẹ̀ nítorí òun ni ó kọ́ fẹ́ràn wa. Bí ẹnikẹ́ni bá wí pé òun fẹ́ràn Ọlọ́run tí ó sì kórìíra arákùnrin rẹ̀, èké ni, nítorí ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀ tí ó rí, báwo ni yóò ṣe lè fẹ́ràn Ọlọ́run tí kò rí? Òfin yìí ni àwa sì rí gbà láti ọwọ́ rẹ̀ wá pé ẹni tí ó bá fẹ́ràn Ọlọ́run, kí ó fẹ́ràn arákùnrin rẹ̀. Níbí ni Bíbélì ká wa ti tèní tí yóò parí sí. Ẹ wá jẹ́ ká máa lọ nínú ọ̀rọ̀ ìyànjú èyí tí Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí. Tí o ò bá tí subscribe sí orí ìkànnì yìí tí ò ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, gbìyànjú láti bá mi subscribe kó o sì comment ní ẹ̀yìn ọ̀rọ̀ tí ò ń gbọ́ ní èní yìí. Olúwa yóò bùkún yín bí ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run òun ní ìfẹ́, àti pé ìfẹ́ tí ó péye òun náà ni a lè ṣàwárí nínú rẹ̀. Ní inú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 16 títí dé 17 èyí tí a kà tán yìí nínú Bíbélì ká wa, kò sí bí ọkùnrin bí ènìyàn kan ṣe lè gbópọn tó nínú ìfẹ́ tí ó sọ pé ó nífẹ̀ẹ́, tí èyí tí ó jẹ́ pé ìfẹ́ èyí tí ó ní náà tí yóò dàbí ìfẹ́ èyí tí ó péye bí kò bá ń ṣe wípé ó mú Ọlọ́run gẹ́gẹ́ bí àwòkọ́ṣe fún ìgbésí ayé rẹ̀. Àwọn méjì kan wà ní inú Bíbélì tí a lè fi ṣe àpèjúwe ohun tí à ń sọ nípa ìfẹ́ yìí tí à ń sọ láti inú Bíbélì wa, Dáfídì àti Jónátánì. Nínú ìwé Sámúẹ́lì kìíní orí 18 ẹsẹ̀ 4, èyí tí ó sọ báyìí wípé Jónátánì sì bọ́ aṣọ ìlékè tí ó wà ní ara rẹ̀, ó sì fi fún Dáfídì àti ìhámọ́ra rẹ̀ títí dé idà rẹ̀, ọrùn rẹ̀ àti àmùrè rẹ̀.
Bí a bá wò ó dunjúdunjú, tá a wò ó dáradára, a ó rí i pé gbogbo ohun tí Jónátánì ní, òun ló fi fún Dáfídì gẹ́gẹ́ bí àpẹẹrẹ àwòkọ́ṣe, tí yàtọ̀ fún bàtà ẹsẹ̀ rẹ̀ tí ò fún un. Ní ìgbà ayé Bíbélì, ọ̀nà kan ṣoṣo èyí tí a fi ń ṣe àwárí ẹni, òun náà ni ìfibàtà fúnni. Tí ó sì kì í ṣe pé yóò sọ pé òun fẹ́ gba gbogbo àwọn nǹkan yìí padà. Nínú ìwé Rúùtù orí 4 ẹsẹ̀ 7, òun náà sọ fún wa báyìí wípé ìṣe wọn nígbàanì ní Ísírẹ́lì níbi tí ìràsílẹ̀ àti ti ìparọ́rọ́ èyí ni èyí àti ti ìparọ́rọ́ sì ni èyí láti fi ìdí ohun gbogbo múlẹ̀. Ẹnìkíní á bọ́ bàtà rẹ̀ sílẹ̀, a sì fi fún ẹnìkejì rẹ̀. Ẹ̀rí ni èyí ní Ísírẹ́lì. Ẹ̀rí ni èyí ní Ísírẹ́lì. Torí ìdí èyí, òun náà ni a ṣe lè rí kà nínú ìwé Lúùkù orí 15 ẹsẹ̀ 11 títí dé 16, ní ìgbà tí ọmọ onínàkúnà tí ó padà wá bá bàbá rẹ̀, tí ó sì rí, tí bàbá rẹ̀ sì ní kí wọ́n fún ní bàtà sí ẹsẹ̀ rẹ̀ láti jẹ́ kí ó mọ̀ pé òun gbà á tinútinú, kì í ṣe bí ẹrú, gẹ́gẹ́ bí ọmọ padà ni òun ṣe gbà á. Bákan náà ni a tún rí wá rí pé Jónátánì òun náà sọ fún Dáfídì wípé ọ̀rẹ́ rẹ ni mo jẹ́, àmọ́ síbẹ̀síbẹ̀ ọmọ náà tún ni mo tún jẹ́. Àyànfẹ́ ìránṣẹ́ òun ni ó jẹ́. Ní inú ìwé Sámúẹ́lì kìíní orí 20 ẹsẹ̀ 17 tí dé 16. Tá bá tún wá wò síwájú sí i, a tún rí ní 18. A ó wá rí pé Jónátánì ó bá Dáfídì ní májẹ̀mú nígbà tí ó rí gbangba pé lẹ́yìn ọ̀rẹyìn yóò padà di ọba. Ìfanimọ́ra fún ìlérí lẹ́yìn ọ̀rẹyìn láti má lè jẹ́ kí ó lé àwọn ẹbí rẹ̀ jáde, ó wá rí wípé ó ṣe igbákejì fún Dáfídì. Èyí tí a fìdí rẹ̀ múlẹ̀ gbangba-gbangba nínú Sámúẹ́lì kìíní orí 23 ẹsẹ̀ orí 23 ẹsẹ̀ 16, ẹsẹ̀ 17, èyí tí ó ń sọ báyìí fún wa wípé òun wí fún un pé, má ṣe bẹ̀rù, nítorí ọwọ́ Sọ́ọ̀lù bàbá mi kì yóò tẹ̀ ọ́, ìwọ ni yóò sì jọba lórí Ísírẹ́lì, èmi ni yóò sì ṣe ibìkejì rẹ. Sọ́ọ̀lù bàbá mi mọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú. Kíyèsára nígbà tí àwọn èèyàn bá sọ pé àwọn nífẹ̀ẹ́ rẹ, torí pé bóyá torí ohun àǹfààní kan èyí tí wọ́n rí gbà ní ara rẹ, òun ni wọ́n ṣe ń sọ pé àwọn nífẹ̀ẹ́ rẹ o. Bí ó bá wá jẹ́ pé kò sí ohun tí wọ́n ò rí, ohun tí wọ́n lè rí jẹ ní ara rẹ mọ́, ìgbà yìí ni ó wàá mọ àwọn tí ó fẹ́ràn rẹ ní tòótọ́. Ìfẹ́ tí ó péye òun ni Ọlọ́run ní sí wa èyí tí ò ní òdiwọ̀n rárá. Kódà pàápàá nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó fẹ́ràn wa. Ní inú ìwé Róòmù orí 5, ní orí ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8, èyí tí ó ń sọ fún wa báyìí pé ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé ní ìgbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Tí ó fi lè mú kí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo kó kú fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀rí ìfẹ́ tí ó ní sí wa pé ó ga gan. Èyí tí a lè ṣe àwárí eléyìí nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Pẹ̀lú eléyìí, ó yẹ kí gbogbo ká fi gbogbo ọkàn wa tán. Èyí tí a lè fi ẹsẹ̀ rẹ̀ hàn ní inú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 16 èyí tí a kà nínú Bíbélì ká wa tèní nípa ìfẹ́ tí ó fẹ́ wa. Yan ìfẹ́ Ọlọ́run tí ó péye ní èní nípasẹ̀ kí o jọ̀wọ́ ayé rẹ fún Jésù Kristi. Torí pé inú rẹ̀ òun nìkan ni a ti lè rí àrídájú èyí tí ó péye gẹ́gẹ́ bí ààbò ní ọjọ́ ìdájọ́. Nínú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 17, òun náà ni a ti kà nínú Bíbélì ká wa tèní, èyí tó ń sọ fún wa báyìí pé nínú èyí ni a ó ti mú ìfẹ́ tí ó wà ní inú wa pé kí àwa kí ó lè ní ìgboyà ní ọjọ́ ìdájọ́, nítorí pé bí ó ti rí òun náà ni àwa yóò rí ní ayé yìí. Nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 17, èyí tí òun náà sọ fún wa báyìí pé nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ni ìyè tí kò ní ìpẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Inú bí o bá wá wò mí fún ìgbà àkọ́kọ́ ní èní yìí tí ó jẹ́ pé o ò tí subscribe, Ní orí ìkànnì yìí tí ò ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, gbìyànjú láti bá mi subscribe, kí o sì ṣe kíni, kí o comment ní orí rẹ̀, kí ṣe Olúwa kí ó ṣe kíni, kí ó lè máa tẹ̀ síwájú sí gẹ́gẹ́ bí ìfẹ́ yìí tí ó péye tí òun náà ní sí ọ. Òun náà ló yẹ kí ìwọ náà kí ó ní sí láti máa ṣe iṣẹ́ ilé kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó lè máa tẹ̀síwájú sí bí o ṣe ń ṣe lè. Olúwa yóò bùkún rẹ. Èyí bí ní Bíbélì ká wá, èyí bí ní ọ̀run ṣí ni yóò parí sí títí èní. Kí wá ní kókó ọ̀rọ̀ kí a tó máa lọ? Kókó ọ̀rọ̀ náà ni pé ìfẹ́ Ọlọ́run òun ni ó péye. Kò sí ìfẹ́ kankan ní ayé yìí tí ó péye ju ìfẹ́ Ọlọ́run lọ. Ìpàdé yóò tún di ní ọ̀la bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn ní àárín èmi àti ẹ̀yin. Ní orí ètò yìí, a ó tún máa bára wa pàdé ní ìgbà mìíràn. Bye for now. I love you all.